ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، صلوات الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tó ní kí a sùn re lánàá, a tó wá jí sí ayé lónìí pẹ̀lú dáadáa. Kìí ṣe ti mímọ̀ ṣe wa kọ́, dájúdájú àánú Ọlọ́run ọba ni àti ìkẹ́. Ìkẹ́ yìí báyìí Ọlọ́run tún ní kó tó bá ti Islam lọ lórí pé ìjísáyé wa, àjísáyé ní Mùsùlùmí. Ọlọ́run wa dúpẹ́ fún ẹ lórí bẹ́ẹ̀. A tún wá dúpẹ́ fún ẹ lórí gbogbo oore míì tí a lè kà, léyìí tí a ń fojú rí àti èyí tá a fojú rí. Ọlọ́run kó wọlá ọpẹ́ tí a dún fún yìí, ọ̀pọ̀lọpọ̀ oore kọ́lọ́run jẹ́ kí ó máa wà nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ọba aláàánú jùlọ, ọba tí ìkẹ́ tó pọ̀, ìkẹ́ yìí jẹ́ kó pọ̀ fún Ànábì. Sábà iṣẹ́ ńlá tí ó gbé lọ́wọ́, tó sì wá jẹ́ iṣẹ́ náà bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, orí ẹ̀ ni ó kú sí. Kọ́lọ́n kó bá wa kí Ànábì, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni ire tí wọ́n bá sin Ọlọ́run ọba. Kó bá wa ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ fún àwọn sàhábà ní àtòkèdélẹ̀ wọn, àwọn ẹni ire àti gbogbo àwọn tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó ka àwọn náà kún wọn.
Ọlá àánú Ọlọ́run ọba, ọlá ìpè méjì rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, adarí okun wa sọ́dọ̀ àwọn ọmọ ìyá wa wọ́n jùlọ, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, tí wọ́n gbé ètò yìí báyìí lọ́wọ́ níbi níná àti lílò àti àwọn àkíyèsí tó péye lórí pé báwo ni ẹ̀sìn Islam ṣe máa fọ́nká sí gbogbo ayé, bó ṣe máa fọ́nká sí gbogbo ayé. Ọlọ́run kó bá wa san án lẹ́san rẹ̀. Èyí tí wọ́n ń ṣe yìí, kọ́lọ́run bá wa fi sínú òṣùwọ̀n ṣẹ́ rẹ̀ fún wọn láyé ń bí, kí wọ́n rí èrè ẹ̀ inú sàárè kan, rí èrè ẹ̀ ní gbangba kìyàmà, kó má ṣe èrè náà ní èèwọ̀ fún wọn, kó bá wa fi ra àlìjánná Firdaus fún wọn láì jìyà láì ṣiròṣẹ́. Àwa kí àwọn olóòtú wa tí wọ́n ń darí ètò náà, dòkítọ́rù wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó ńlá kíyèsí wọn. Bàbá wọn ti kọjú sálì kìyàmà, kọ́lọ́run jẹ́ kálí kìyàmà kó dáa fún wọn. Àwọn ẹ̀gbọ́n wọn tí wọ́n wà pẹ̀lú wọn àtàwọn àbúrò wọn látòkè délẹ̀, èdè òyédè Ọlọ́run má sọ sí wọn láàrin. Ọlọ́run kó wá yẹ àwọn ọmọ fún wọn ju àwọn náà lọ. Ká wá fi ohun tí a mọ̀ sí Ìsìláàmù yìí kó fi ṣe ọ̀ṣọ́ fún wọn títí dé alkiyama. Àfi wọ́n fi kí gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bíbá yìí kọjá, tí wọ́n wá ń sọ gbólóhùn kan méjì sórí ètò yìí, kọ́lọ́n kó bá wa lákìsí tìyín náà, Ọlọ́run kó bá wa dúró tìyín. Èyí tẹ́ ti ṣe síwájú, kọ́lọ́n kó ṣe ní àtẹ́wọ́gbà. Èyí tó kù tá a ṣe, kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe, kó ṣe ní iṣẹ́ tọ́lọ́run ti parí léyìí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Bí tá bá wá kù sí, kò sẹ́nìkan tó pé láyé, kọ́lọ́n kó ṣe àforíjì tó péye fẹ́nì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó foríjì wa kó tó pa wá, tó bá pa wá bù ṣe kó ṣe wá lẹ́nu ìkẹ́. Wala la hawla wala quwwata illa billah. Àwọn ọmọ ìyá wa tí wọ́n mọ ojú ẹ̀rọ tí wọ́n ń darí gbogbo ẹ̀, tí wọ́n ń tó bó ṣe tọ́ àti bó ṣe yẹ, làákàyè wọn Ọlọ́run má dàrú mọ́ láéláé. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó bù wọn láṣìírí, kó san wọ́n lẹ́san rẹ̀, kó wá fi Ìsìláàmù fi yí àwọn náà títí kalẹ̀, lọ́kùnrin wọn àti obìnrin wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tá fẹ́ wá sọ lénìí, Ọlọ́run kó fún wa sọ, sísọ rẹ̀ kó ṣe ní ìrọ̀rùn, nítorí pé òun nìkan ni a gbé ojúlé agbára lé, kó ṣe ní ohun tí á jẹ́ àǹfààní tó péye nínú ẹ̀. Ọláàánú Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ wa tèní yóò lọ lórí al-huquq az-zawjiyya, àwọn ẹ̀tọ́ tí ó gbọ́dọ̀ wà láàrin ọkọ àti ìyàwó, léyìí tí ó ṣokùnfà tí oríire tí ó fi pọ̀ nínú ìgbésí ayé àwọn méjèèjì tọmọtọmọ títí wọ́n fi lò ayé já. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí lénìí. Gbogbo ohun tá a sì fẹ́ sọ níbí lénìí pẹ̀lú ògo tọlọ́hun kò ní kọjá pé Ọlọ́run sọ, Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, àti ọ̀rọ̀ àwọn onímọ̀ lábẹ́ àwọn ẹ̀tọ́ náà kọ̀ọ̀kan, kọ́lọ́hun kí ọkọ wa máa ṣe kò ṣe ní ìrọ̀rùn. Àkọ́kọ́ òun náà ni pé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọkùnrin láyé àti gbogbo obìnrin láyé, ká lọ mọ̀ dájú pé èèyàn kan nínú wa ò lè dágbé kí ìgbésí ayé ẹ̀ kó jókòó dáadáa.
Léyìí tí ń tọ́ka sí pé ká máa bára wa gbé, súnnà ní tọ́lọ́run ọba tó fi dá ayé. Kò wá túmọ̀ sí pé ọ̀kọ̀ọ̀kan nínú ẹ̀ àníṣaláì mọ́ máa rí, ṣùgbọ́n yóò kéré púpọ̀. Tó bá wá já sí pé ohun tọ́lọ́run ọba tó là sáyé ni pé ká máa bára wa gbé, ǹjẹ́ èmi àti ẹ lọ́kùnrin àti obìnrin, a ní láti mọ̀ wípé ìjọkọ wa àti aya wa ń kọ́, dájúdájú ẹ̀sìn ni, kì í ṣe àṣà. Wípé kí a fẹ́ra wa nínú Islam, ẹ̀sìn tó dájú ni. Gbogbo ohun tó bá wá jẹ́ ẹ̀sìn láyé, a bùkátà ń pé kí a tún àníyàn wa dà dáadáa lórí ẹ̀. Níbẹ̀ yẹn láti máa gbaládá láti ìbẹ̀rẹ̀ ìgbésí ayé àwa méjèèjì títí àwọn nǹkan tó kó fi máa kún ló fi máa kún. Ẹ̀sìn náà ni ó máa tiare wa débẹ̀ ń pé báyìí ló kàn, èyí kọ́ ló kàn, báyìí ni kò ṣe, báyìí ni kò má ṣe. Ló fi rí pé gbogbo ohun tó bá ṣe láyé, ìyẹn ọkùnrin àbí obìnrin sẹ́, kò ní jáde kó nu odi pé ṣọlọ́run sọ bẹ́ẹ̀, ṣé ànábì sọ bẹ́ẹ̀. Ìyẹn ni ó máa ṣe sábàbí ìfọ̀kànbalẹ̀ fún ọkọ àti ìyàwó ní ìgbésí ayé wọn fi di ìgbésí ayé ìdùnnú àti ayọ̀. Kọ́lọ́run má da ìgbésí ayé wa, Ọlọ́run má dàrú fún ẹnìkọ̀ọ̀kan wa. A kọ́kọ́ gbé níbi ẹ̀tọ́ èyí tó jẹ́ dandan tí ọkọ ní láti fún ìyàwó ẹ̀. Ẹ̀kọ́ tó jẹ́ kí ni ọ̀ranyàn tó ṣe kókó tọkọ ní láti fún ìyàwó ẹ̀. Ẹ̀tọ́ àkọ́kọ́ tó jẹ́ ọ̀ranyàn, òun náà ni kí ọkùnrin kó fún ìyàwó ẹ̀ ní sàdáàkì. Sàdáàkì yìí kò ní òdiwọ̀n níbi pé ó kéré kó wá pọ̀, òun náà ò ní òdiwọ̀n, ṣùgbọ́n iná àpà ní Islam kọ̀ gba gbogbo ọ̀nà. Ẹ̀rí iná àpà Islam ṣe kí ni ó kọ́ gba gbogbo ọ̀nà ní pé àgbọ́dọ̀ máa ná iná àpà. Ó wáyé rí nínú súnnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún ẹni tó fẹ́ fẹ́yàwó, tí Ànábì wa ń sọ fún wípé ẹni tí ó fẹ́ fẹ́ yìí kí ni ó fi san sàdáàkì fún. Ọkùnrin náà wá ń fún èsì wípé òun ò ní nǹkan kan. Ànábì wa ń sọ fún pé lọ wá nǹkan kan, kódà kó já sí pé òrùka tá a fi rin ṣe òun lórí fi san sàdáàkì fún ìyàwó ẹ̀ kó fi jẹ́ ẹlẹ́tọ̀ fún ẹ̀. Ó wá sọ pé òun ò ní. Ànábì wa ń sọ fún wípé tó bá wá jẹ́ bẹ́ẹ̀, obìnrin yìí báyìí o, mo fẹ́ fún ẹ pé kó máa jẹ́ ìyàwó ẹ̀ pẹ̀lú ohun tọ́lọ́run ọba tó bùn ẹnu Al-Qur'an pé ó kọ ní Al-Qur'an. Ń já sí pé ọkùnrin yẹn ń kọ́, ó wá fi sàdáàkì tí a mọ̀ sí Al-Qur'an, òun ló gbé kalẹ̀ tí ìyàwó yẹn fi di ẹ̀tọ́ fún. Ìtumọ̀ ẹ̀ ni pé gbà tó fẹ́ obìnrin yẹn kọ́, kíkọ́ Al-Qur'an tó kọ òun ní sàdáàkì tí ó san fún. Ló fi ń tọ́ka sí pé sàdáàkì ń kọ́ ẹ̀tọ́ kan ní tó jẹ́ ọ̀ranyàn ta ní láti fún obìnrin. Bí ìbá yìí ṣe ọ̀ranyàn kọ́, Ànábì ò ní fa ọ̀rọ̀ náà lọ ibi tí ó fàdé yẹn. Allah sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ní wa atu nisa sadaqatihin nihla. Ọlọ́run ní ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn níbi sàdáàkì, Ọlọ́run ní ẹ gbé fáwọn obìnrin yìí kálíbà fi jẹ́ ẹlẹ́tọ̀ fún yín. Sàdáàkì a máa wáyé ńgbà míì pé kọkùnrin kó jẹ gbèsè ẹ̀ nígbà tí ò bá lágbára ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó sì bùkátà sí obìnrin tó ibẹ̀ wọn lọ́kùnrin lè jẹ gbèsè ẹ̀ lórí pé yóò sọ ohun tó fẹ́ fún ìyàwó ẹ̀, ń gbé nǹkan báyìí mo fẹ́ fún ẹ tó fi di ẹlẹ́tọ̀ọ́ fún mi, tí fi láǹfààní àti mọ̀ súnmọ́ ẹ̀.
Káwá sọ lápèjúwe ń pé sàdáàkì yẹn kò tí ì tẹ obìnrin lọ́wọ́, Ọlọ́run wá ní kí ọlọ́jọ́ kó dé bá ọkọ níbi tó gbé jẹ́ ọ̀ranyàn dé. Islam jẹ́ kó yé wa wípé ogún ọkọ yẹn ká tó lè pín, ọ̀ranyàn ni kí wọ́n yọ ẹ̀tọ́ ìyàwó yẹn tó jẹ́ sàdáàkì kan yọ kó nù ẹ̀kan gbé fún ìyàwó náà ká tó lè pín ogún bẹ́ẹ̀. Bí tí a lọ ní pé tí ò bá ṣe pàtàkì kó ṣe kókó ń pé ẹ̀tọ́ tó ní agbára níṣẹ́, Islam ò ní fa ọ̀rọ̀ lọ́bẹ̀. Kọ́lọ́hún kí ó ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ihun tó bá lágbára tí ìṣìnbọn fẹ́ ṣe àlè àwò, ó fẹ́ kọjá àyè ẹ, ẹrù tó lè gbé ló fẹ́ gbé ka ara ẹ lórí, sàdáàkì ẹ̀ ńkọ́ ṣe níwọ̀n tún wọ̀n sí. Wa kadhalika ja'alnakum ummatan wasata. Ǹjẹ́ Islam sọ pé ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo ṣe yín ní ìjọ wọ̀ntúnwọ̀nsì, ẹ má ṣe àṣejù, ẹ má sì ṣe àṣetó. Ǹjẹ́ wọ̀ntúnwọ̀nsì yẹn ńkọ́ òun ni ó dáa jùlọ. Kọ́lọ́hún kí ó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ èyí ni jẹ́ ẹ̀tọ́ àkọ́kọ́ ta láti fún obìnrin. Ẹ̀tọ́ ẹlẹ́kejì òun náà ni pé ọ̀ranyàn ni fún ọkùnrin kó ná owó fún ìyàwó ẹ̀. Ọ̀ranyàn kó ná owó fún ìyàwó ẹ̀ ní ohun tí ìyàwó yẹn bùkátà láti rí gẹ́gẹ́ bí owó oúnjẹ nílé, o ní láti gbé kalẹ̀. Ó gbé kalẹ̀ ní òdiwọ̀n agbára tọ́lọ́run bá fún ẹ, tí wọ́n gan fún rẹ ò kọjá ìyẹ níbi ìṣẹ̀ṣà ìyàwó. Kó má já sí pé ẹni tó lọ gbé wá, ẹni tí wọ́n fi ọlá fi tọ́ ni, ìwọ sì ní ọlá àti ẹ̀wò tó tiwọn. Tó bá wá já sí pé ohun tó ń gbé fún lé kò tó ohun tí wọ́n fi tọ́ tẹ́lẹ̀ rí, ìmọ̀ ń bí wàhálà ń pé òun fìyà fi jẹ òun, pé ohun tó yẹ kó fóun kọ́ lòun fóun yìí. Ní àpèjúwe nílé títí wọn tí í ṣe àṣejù nígbé àpò 5 làwọn máa ń fi ń se oúnjẹ lọ́dọ̀ títí wọn, lóúnjẹ tí ó kalẹ̀. Gbàtú wá lọ́dọ̀ títí ẹ̀ ń kọ́, wọ́n á ń gbé àpò kan àbọ̀ fún pé kọ́ lọ́mọ lè jẹ kan fi máa ń fa wàhálà díẹ̀. Wọ́n fi ní bàtà tó bá jẹ́ nìmẹ̀rú ẹ̀ ní kí owó ara lọ́jà kó tẹsẹ̀ bọ́ kò mọ̀ bá tiẹ̀ lọ o. Ìka mẹ́wẹ̀ẹ̀wá ò dọ́gba náà lọ̀rọ̀ ayé. Tó bá tí ò bá dọ́gba náà, èyí tó ṣe déédéé ti ẹni kó tí ni kọ̀ lọ wá, má kọjá yẹ, má nà gà síbi tí ó yẹ kí ọ̀nà gà sí níbi ìṣẹ̀ṣà obìnrin. Káwá náwó fóbìnrin yìí, Islam sọ pé ọ̀ranyàn ni ká náwó fún obìnrin. Quran ó sọ̀rọ̀, Quran li yunfiq dhu sa'atin min sa'atihi. Quran ní gbogbo ẹnikẹ́ni tí a bá gbà láyè ọlá, a gbà láyè ìdẹ̀ra, kó ná nínú tí a fún yẹn ní dédé ìdẹ̀ra yẹn fún ìyàwó tó bá gbé sí ilé, láì kọjá àlà débi pé wọ́n máa ná ìná àpà lọ́dọ̀ wọn. Wọ́n ní bẹ́ẹ̀ ni kò náwó fún ìyàwó ẹ̀. Ọwọ́ ní wa man qudira alayhi rizquhu, gbogbo ẹni Ọlọ́run bá wá sọ ń pé kí ọwọ́ ẹ̀ kó má gùn tó, ọlá náà wà ṣùgbọ́n kò pọ̀. Falyunfiq mimma ataahu Allah, falyunfiq ish mimma ataahu Allah. Ìwọ̀n abá díẹ̀ tọ́lọ́run fún ẹ náà kò ná, má ṣàyè ṣaláyè náà kankan náà fún ìyàwó ẹ̀, tí ó fi máa jẹ́ ìjẹun pé ọkọ ni ó ṣe ní orí ẹ̀, ẹ̀tọ́ jíjẹ múmu ẹ̀ lórí ẹ̀ ló gbé wà, wíwọ̀ ẹ̀ ńkọ́ orí ẹ̀ ló gbé wà. Ọlọ́run wa ní la yukallifullahu nafsan illa ma ataha.
Ọlọ́run ní ohun tó lágbára ju ẹ̀mí yín lọ, mi lábò yín lọ́rùn o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n náà má kọjá ayé o. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó ṣamọ̀nà wa. Naam. Látẹnu ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní an yut'imaha idha ta'im. Tọkùnrin bá ti ń jẹ́ni tí irin jẹ irin mu, dandan kó máa fún ìyàwó ẹ̀ jẹ, kó máa fún mu. Wa yaksuha idha iktasa. Ọba tí ń rí aṣọ gbé sára wọ̀, bẹ́ẹ̀ ni kó máa ránṣọ fún ìyàwó ẹ̀ ní aṣọ tí Islam fọwọ́ sí pé kó rán fún. Máa ra aṣọ tó fi máa gbéyàwó ẹ̀ síta pé gbogbo ayé ẹ̀ máa rí ní rírí pé eléyìí bá jẹ́ ìyàwó ẹni kò bá sì dá o. Aṣọ bẹ́ẹ̀ kọ́, aṣọ tí ó bu gbogbo ọ̀ṣọ́ ẹ̀ mọ́lẹ̀ tí ó fi máa gbé jáde fún wọn nìkan, aṣọ bẹ́ẹ̀ ni kí o rán fún. Léyìí tí ó máa fún láǹfààní àti kírun àti ṣe ìjọsìn pẹ̀lú ẹ̀, máa rán fún tí ó máa mú ìtumọ̀ pé èmi ni adé orí ẹ, èmi ni Ọlọ́run bá gbé ẹ sí ní abẹ́ pé kò wà lábẹ́ mi, kí n máa darí ètò ìgbésí ayé ẹ láì kọjá àlà nínú ẹ̀. Ànábì wa tẹ̀síwájú ń pé ẹ gbọ́ dáadáa o, wala yadribul wajh, ìyàwó kò sí ọ̀nà tó lè gbà yóò ṣe bí ìyàwó, má gba etí ẹ o. Ànábì kí wàá lọ mẹ́, má yẹ kí ni, má gba etí ẹ. Wala yuqabbih, ọ̀rọ̀ burúkú léèbú burúkú tó já sí pé tí etí ẹ̀ bá gbọ́ inú ó bàjẹ́ látàárọ̀ di rẹ̀ ṣú fáìmọye ọjọ́, má sọ fún. Wala yahjur illa fil bayt, èdè àìyedè bá wáyé láàrin ẹ̀yin méjèèjì, má sọ pé o kó ẹrù jáde kónú ilé, ǹjẹ́ ó ya ibùsùn ni? Tó bá jọ ń sùn papọ̀ tẹ́lẹ̀ rí, ó ya ibùsùn lẹ́ni tí fi ń ṣe fi ń wọ́nà ìbáwí fún pé òun fẹ́ báwí lé nìkan tí ó ń ṣe. Ọlọ́run kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, kó sì bò wá láṣìírí. Láàrin yẹn, ká sọ wípé Ọlọ́run lọ ní kíyàn rí ìyàwó gbà tó fẹ́, Ọlọ́run ló mọ olówó, Ọlọ́run wá sọ ìyàwó ẹ̀ di olówó lábẹ́ ẹ̀. Èyí yóò mú túmọ̀ wá wípé ńgbà tí ìyàwó ẹ̀ ti ní owó lọ́wọ́, lówó tó kẹnu dáadáa, kó má fún ní ẹ̀tọ́ ẹ̀ o. Hakuha, ẹ̀tọ́ ẹ̀ ni òun láti fún òun ni ó máa jẹ́ kẹ́nu tiẹ̀ náà kó kálẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ó fi àṣẹ yẹn ó filẹ̀ fóbìnrin ń gbé gbogbo jíjẹ múmu òun ní í ṣe. Má gbàgbé o, ìjóbìnrin ó gbé ńjọ́ kan yóò pa ìtàn fún ẹ. Ọmọ ní àpẹẹtù ọkọ ni mò ń ṣe ẹ o, ọkọ tí ò pè ní ẹ kò ṣe làákàyè láàrin yẹn. Ọba wa jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, jẹ́ kó gbìyànjú ehun tó bá máa ń fún tẹ́lẹ̀ rí kó máa gbé nǹkan náà fún, má gbọ́kànlé owó ẹ̀ tí ó ní tó. Láàrin yẹn, ó wá ṣe pàtàkì gẹ́gẹ́ bí ìwà tó dáa tó yẹ ká lọ́dọ̀ ọmọ mùsùlùmí obìnrin ní wípé tọ́lọ́run bá ní kí ọwọ́ ọkọ ẹ kó wálẹ̀ díẹ̀, bó láṣìírí ní gbangba, kó bó ní àṣírí ní kọ̀kọ̀, kó o ṣe ọ̀rọ̀ ìwọ àti ẹ̀ ní ọ̀rọ̀ alkiyama pé gbangba alkiyama lẹ́gbẹ̀ẹ́ pàdé, tọ́lọ́run sàn ní ẹ̀san kódà látàyè kò sí ohun tó dáa tó. Ìwọ gangan náà ń pè ní aláṣìírí bíbò. Má gbàgbé pé àwọn ẹ̀san ńláńlá kan ń dúró díẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lálkiyama. Kọ́lọ́run bá lè kí ọlá kó dúró tì èmi àti ẹ̀yin níbi àwọn nǹkan báwọn yìí, kó wá kó wa máa ṣe, kó yà wáyé èṣù tí kìí jẹ́ kíyàn rí ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mọ́ ń bọ̀.
Sunna TV, ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, adá ọpẹ́ síwájú Ọlọ́run. Ọlọ́run kó ṣe lẹ́ni tí ó máa dúpẹ́ púpọ̀ fọ́ba wa tí ó dá wa tó ṣe gbogbo ìkẹ́ fún wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé ẹ̀, láwọn ẹni tí wọ́n sin lọ́wọ́n bá pẹ̀lú àtàwọn sàhábà ní àtòkèdélẹ̀ wọn. Wala hawla wala quwwata illa billah. Gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe lọ fúnra wa nípa ẹ̀tọ́ tó jẹ́ ọ̀ranyàn tí ọkọ fẹ́ fún ìyàwó ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ gbólóhùn kan pé dinarun anfaqtahu fi sabilillah. Ànábì ní owó tó dá lówó tó ṣe ká ní pé o ná sí ojú ọ̀nà títí Ọlọ́run ọba, bí kò kọ́ mọ́sálásí, ọ̀kọ́ lè kéwú, ọ̀rọ̀ Qur'an ń fún àwọn èèyàn, àwọn tí wọ́n láṣọ lára, ọ̀n dáṣọ wọ̀ wọ́n, òun fún wọn jíjẹ múmu, owó bẹ́ẹ̀ ọ̀nà tó dáa ni, owó tó sì ní àlùbáríkà tó pọ̀ ni. Ànábì tẹ̀síwájú, ó ní wà dinarun anfaqtahu fi raqaba. Ànábì ní owó lówó náà, owó tó ná tó fi bọ́ okùn ẹrú kó lọ́rùn ẹrú tó sọ́dọ̀ ọmọlúàbí, Ànábì ní owó ni. Ó ní wà dinarun anfaqtahu ala ahlika. Ànábì ní owó tó dá lówó tó ná fáwọn ará ilé ẹ níyàwó tó fẹ́ sílé tó náwó fún Ànábì ní owó tó dáa ni tó sì ná fáwọn ọmọ ẹ̀. Ọwọ́ àpàrí ó ní a'zamuha ajran alladhi anfaqtahu ala ahlika. Èyí tí ẹ̀san rẹ̀ wá lágbára gan tó tóbi gan ju gbogbo àwọn èyí tó ṣẹ́kù lọ, òun náà ni owó tó ná fún ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Lọ́ fi ń já sí pé eléyìí nǹkan fi ń tọ́ka sí wípé gbìyànjú láti máa náwó fún ìyàwó ẹ̀. Má ṣe ọ̀rọ̀ ẹni pé àwọn èèyàn tó jára àta ló ń náwó fún, wọ́n wá rí ìyàwó ẹ̀ ní rí òṣì, ìrí elébi. Ìyàwó ẹ̀ wá dẹni tí ń gbé pánù káàkiri àdúgbò pé ẹ̀ sì fún wa ní nǹkan kan jẹ́ ń bẹ̀, tó sì ní lọ́wọ́. Ó wá ń dìbà owó síbẹ̀. Má gbàgbé, ìjọ́ tó bá kú, wọ́n gbé ẹ kó láàrin owó náà, owó náà dèwò lówó. Kúkú fẹ̀ kan náà kó máa tọ́jú ẹ̀san kalẹ̀ fún rẹ̀ ní alkiyama. Kọ́lọ́wọ́n bá láàrin jùlọ láàrin yẹn kókó àmọ́ ṣe kó má jẹ́ kí á nífẹ̀ẹ́ owó jowó lọ. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀tọ́ tó tẹ̀lé tó jẹ́ ọ̀ranyàn dandan fọ́kùnrin láti fún obìnrin, òun náà ni ta'alimuha al-ilm ash-shar'i. Ọ̀ranyàn ni fún ọkùnrin wípé kó kọ́ ìyàwó ẹ̀ ní mímọ̀ tí òfin ẹ̀sìn Islam. Káwá kọ́bìnrin ní mímọ̀ tí òfin Islam, èyí yìí ń pa dandan fún ọkùnrin pòun gangan fún rẹ̀ kó kẹ́kọ̀ọ́ Islam náà, nítorí pé ẹni tí ó mọ̀ nípa nǹkan ò lè kọ́yàn ní nǹkan. Èyí jẹ́ àkọ́kọ́. Èkejì, dandan ni fún ọkùnrin yẹn pé kó wáàyè fún ìyàwó láti kọ́, kó ráyè ẹ̀, ọ̀nà tí ó gbà tí ó fi rí àwọn nǹkan yẹn ṣe òun nìyẹn. Irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ yóò tún wá kẹ́kọ̀ọ́ ń pé báwo la ṣe ń gbé mímọ̀ fún èèyàn gbà, tí ṣe ṣọ̀nà ìkanra, ìjágbe, ìmúnilẹ́rú, tí ṣọ̀nà rẹ̀. Àwọn nǹkan yìí báyìí ló mú ló fi ríbi gbà. Kọ́dà ètò ṣe kókó lákọ̀ọ́kọ́ nínú ìmọ̀ òfin ṣẹ̀ríà tí ẹ̀ ń láti kọ́ ìyàwó èèyàn léyìí tó ṣe ká ní pé kí ni àǹfààní ẹ̀, ọ̀dọ̀ tiẹ̀ náà ni ó padà sí. Wọn ni ká kọ́ ní ẹ̀kọ́ pé ma huwa tawhid, kí ni à ń pè ní ìṣọ́lọ́run ọba ní àṣọ, àwọn nǹkan tó lọ́mọ, torí kí ni yẹn kọ́ ẹ máa ń ṣe ìwòsàn fún yàn nípa àárẹ̀ tó bá wà nínú ọkàn kúrò ń bí ìwà ẹbọ ìbòrìṣà. Èyí yẹn bá sì ti kó mẹ́sẹ̀, àwọn nǹkan tó bá ṣẹ́kù ẹ̀rí pé àti wọlé yóò rọrùn. Tó bá ṣe léyìn ẹ̀bù ṣe tó ti dá Ọlọ́run ọba mọ̀ tán, tó sì máa ń pè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ògìṣẹ́ Ọlọ́run ọba ni, wá gbé tó kalẹ̀ nísìnyí pé báwo ni ó ṣe máa ìrun kígbà, tó ní pé obìnrin míì tó fẹ́ wọn yìí ṣe lẹ́sìn ní ìdílé wọn, Wọ́n fẹ̀sìn fi tọ́. Àwọn tó tọ́ oníjó onílù ló tọ́. Ìwọ ní síwá rírá o, ìfẹ́ wa mẹ́ o, kìíní ká wa mẹ́ o, páálí àfikún fẹ́. Iṣẹ́ dọwọ́ ẹ̀ nìyẹn o. Ọwọ́ agbẹjókòó ìpè ká kírun níbo ló gbé bẹ̀rẹ̀? Ìfọkànmọ́ lérí pé Ọlọ́run ọba aṣọ ni, àti ìgbàgbọ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi òjíṣẹ́ Ọlọ́run ọba ni, àti ìgbàgbọ́ pé nǹkan kan wà tí ń jẹ́ àwọn màláìka, abara kan ni wọ́n, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba sì pọ̀. Ìgbàgbọ́ pé alkiyama ọjọ́ gbẹ̀yìn ni, gbọ̀mí kádàrá nǹkan kan wà tí ń jẹ́ bẹ́ẹ̀, èyí tó bá yẹ ẹ́ sílẹ̀ tí ò bá kàn ẹ́, Ọlọ́run ní kọfẹ́ kàn ẹ́ ni, èyí tó bá kàn ẹ́ ńkọ́ kò fẹ́ fi ẹ́ lẹ̀ ni o. Gbogbo àwọn nǹkan yìí ńkọ́ yóò tó sínú làákàyè fún, yóò mọ lámọ̀dájú. Lẹ́yìn wá àgbà náà wá kan ọ̀rọ̀ ìrun kíkí nísìn, gbé ìrun tí a wí ńkọ́ ìmọ́tótó ara òun ló tẹ̀lé ìmọ́tótó ọkàn ní ẹ̀yìn. Lẹ́ni tí ó fi máa yé pé nígbà wo ni Ọlọ́run yìí gba ìrun èèyàn, ó ṣàlàyé fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Allahu Akbar, kí ni ìtumọ̀ bá la ṣe ń ṣe lẹ́yọ̀kọ̀ọ̀kan ẹ̀yọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ kánjú títí yóò fi mẹ́tìrìsẹ̀. Ǹjọ́ bá wá sọ pé nǹkan báyìí tá a ṣe lánàá báwo ni tí wàá ń ṣe sọ díẹ̀ díẹ̀ sẹ́, má jágbe má bu, ó tún tán ni. Nítorí pé tó bá di ohun tó wọnú ara fún tán, tó wá ju gbogbo ara lẹ̀, ó ní pé àǹfààní ẹ̀ ń kọ́ kọ̀kọ́ rí lákọ̀ọ́kọ́. Ó tún gbalada pé tá máa ń sọ pé lágbájá mọ ìrún kí láyé, tó mọ Ọlọ́run lọ́yọ̀ kan láyé, òun wà nínú ẹni tó ṣe sábàbí ẹ̀ tó fi mọ nǹkan bẹ́ẹ̀. Tó bá sì wá mọ̀, oríire di ti obìnrin náà, ó di tiẹ̀ náà, yóò wá móríire yẹn kọ́, yóò kan kóra àwọn ọmọ tí ó bá bí fún ẹ, táwọn ọmọ yẹn ó fi yè láyé náà, yóò mọ̀ wá tàn ká bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn wà di ọmọ ẹlẹ́sìn. Ẹni tó fẹ́ yàwó wọlé nínú wọn yóò fẹ̀sìn fún wọn bá a ṣe, ẹni tó lọ bá wọn ẹlòmíín bò míì yóò fẹ̀sìn fún wọn bá wọn ṣe. Yóò já sí pé inú ilé ẹ̀ ńkọ́ ó dáa dáadáa, inú ilé ẹ̀ ńkọ́ ẹ̀ kó jáde, ó wá ran àwọn èèyàn, ìwọ ló fà á o. Ẹni pé iṣẹ́ tó dáa ni, tó sì nára tó pọ̀ ni. Kódà ẹ máa ń ṣokùnfà Ọlọ́run máa ń fẹ́ràn èèyàn dáadáa. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé ẹ mọ̀ tí irun bá ti dáa lẹ́yìn tó kàn ti mọ́ fọlọ́run ọba sẹ́, iṣẹ́ tó kù yóò máa tẹ̀lé lẹ́yìn díẹ̀ díẹ̀ díẹ̀. Lóòótọ́ àṣìṣe ó máa wáyé, ṣùgbọ́n irun náà máa ràn lọ́wọ́ lórí àwọn nǹkan tó dáa tó dáa, yóò sì máa rán lé pé àwọn yìí báyìí kò dáa kò dáa, tí ó fi máa jìnnà sínú ìgbésí ayé ẹ̀. Kọ́lọ́run kí ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ àwọn nǹkan yìí a ní láti kọ́ àwọn ìyàwó wa. Lẹ́yìn ẹ̀ńkọ́, yẹn bá náwó lọ́wọ́, yẹn máa yan zàká. Báwo làwọn yan zàká gbà? Ó fi hàn. Báwo là ń gbàwẹ̀ gbà? Ó fi hàn. Ẹ̀rí owó náwó lọ́wọ́, owó náà pọ̀, ọ̀rọ̀ hajj kò mọ́ sí nǹkan kan, ó fi hàn. Ó wà mójútó ìgbésí ayé ẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn yìí báyìí, níbi tó gbé ní àpèjúwe tóun náà rí pé náà eléyìí báyìí sẹ́ ọkọ rẹ̀ ni. Ó rí pé ìṣọwọ́ bá a ṣe tí ó fi máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ yóò yàtọ̀. Ó pàtàkì nínú ẹ̀mí ẹ̀, nítorí pé nǹkan ńlá ló gbé sínú ìgbésí ayé fún un. Ó pàtàkì nínú ẹ̀mí ẹ̀, yóò máa rí ẹ pé lágbájá ẹni tó tóbi ni, ìyẹn ńlá ni. Ẹ̀rí ìyẹn ńlá bí ó sì máa rí ẹ sí nìyẹn, ní gbogbo nǹkan ńlá sínú ìgbésí ayé ẹ̀. Ọlọ́run dákun ayé wa, ọlọ́mọdé ó bàjẹ́ o. Alkiyama wa, Ọlọ́run jẹ́ ó sunwọ̀n fún wa. Gbogbo àwọn iṣẹ́ tá à ń sọ yìí báyìí náà, Ọlọ́run kó dákun kó ṣe ní rọrùn. Ẹni tọ́lọ́run bá rọ fún, òun nìkan Ọlọ́run rọ fún o. Ọlọ́run kó rọ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀tọ́ tó tẹ̀lé ní pé tó bá fẹ́ báyàwó ẹ̀ ṣiṣẹ́, yẹn máa ń báyàwó ṣe gbọ̀nà tí ó dáa ni, ọ̀nà tútù, ọ̀nà rírọ̀, débi pé àwọn gbólóhùn tó mọ̀ sọ fún sẹ́ kó má jẹ́ gbólóhùn tí ó mọ̀ blessé èèyàn nígbà tó bá ṣiṣẹ́. Àwọn òkì ẹ̀ kó pọ̀ lẹ́nu ẹ̀ tó fi mọ̀ kí tó bá wọlé, má mọ̀ lejú fi wọlé, ẹ̀rí ni kó fi mọ̀ pàdé ẹ̀, kó sì máa sọ fún ọmọ ìlábàjá mo nífẹ̀ẹ́, máa sọ fún pípọ̀, kó sì máa rí àwọn àmì kan lára ẹni pé lóòótọ́ ò nífẹ̀ẹ́. Àrí táwọn àṣìṣe bá wáyé, máa gbójú kúrò, máa gbọ̀nà tó dáa fi kọrí ẹ̀, má wàá gbé àṣírí ẹ̀ sáyé, gbé lágbájá òun ní báyìí ni báyìí kọ́. Gbogbo àwọn nǹkan yẹn ń kọ́, ẹ máa ń dá ọgbẹ́ sí ọkàn obìnrin. Tó bá wá jẹ́ ní tí kì í sọ̀rọ̀, ń ṣàjọ síbẹ̀ ni. Ìjọ tó bá wá bẹ́, wọ́n á rí pé lágbájá kò lẹ́kọ̀ọ́. Wọn à ní máa ń pé gbogbo ohun tó fi ṣalọ́gbẹ́ lánàá, òun ló ṣàjọ ló wá di ohun tí ó dà yẹn. Náà fi ní pé wa ashiruhunna bil ma'ruf. Qur'an sọ bẹ́ẹ̀ pé àṣẹ ni o.
Ẹ bá àwọn obìnrin yìí lò gbọ̀nà tó dáa gan-an pé kẹgbà fi bá wọn lò lọ́nà tó dáa gan-an, ọ̀nà tútù, kọ́mọ́jà sí pé ẹlẹ́rìí ni ẹ ń tapọ̀ láwọn obìnrin míì. Ọba wọlé ńkọ́, ó lejú ní gán wà ní ojú ẹ̀ ńlẹ̀ mọ́. Ìyàwó lè jókòó sí salon, kò lè rẹ́rìn, àti gbẹ́sẹ̀ nulẹ̀ ìṣòro ni. Wọn ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Tí kò bá rí ẹ, kọ́ máa béèrè bólẹ́wà ẹ sì wálé ẹ, ìwà ẹni ó sùn ẹ débẹ̀ lọ́dọ̀ ẹ. Yàní títẹ̀lé àṣẹ Ọlọ́run tọ́lọ́run sọ pé wa ashiruna bil ma'ruf tọ́lọ́run sọ náà, ọba lò lára ẹ̀sẹ̀ tẹ́ ń pọ́nà tó darúgbà fi bá lò láyé. Yóò ní wàláhì òun ṣàbámọ̀ kan tó wọn nínú gbèsè ayé tòun. Ẹ wò wá bá ká ṣìṣe báyìí yóò gbójú kúrò, òun fúnra tòun ló ń kọjá pé èyí yóò da àyẹ̀wò yìí sì wà báyìí fọkọ yẹn. Wọ́n fi akọ̀rọ̀ tòun náà ní làwàjà wa ṣó wọ́n ti ń ṣe yí báyìí kò dáa. Ẹ mo sọ fún ẹ̀ǹjẹ̀ ló tó padà sí díẹ̀, mo ti ń padà sí díẹ̀, ń bà mí nu jẹ́, ṣe báyìí gbọ̀nà tó dáa. Àmọ́ wàláhì ọmọ náà ni ẹ́, kìnnìkan ni ẹ́, yóò máa àbí kò mọ wá nẹnu bá àwọn òbí ẹ, òró bí eré kọ́ ẹ, òbí eré òbí ẹ, àwọn ẹgbẹ́ gbogbo ní kìnnìkan wọ́n náà wọ́n náà lẹ́kọ́ káàkiri gbogbo. Ọba tẹ̀ jẹ́ni tó jọ́ dẹ̀sẹ̀, tó bá di ohun tó ń sọ gbogbo ìgbà, nǹkan ó ṣe nu ara. Láàrin yẹn sẹ́ ó rí i pé ìjọkùnrin yẹn lọ́dọ̀ ẹ̀ yóò máa bẹ̀rẹ̀ sí í bọ́lẹ̀ díẹ̀díẹ̀, ò níyì mọ́ pé ẹ̀fílẹ̀ máa ń játọ́ ni o. Ibẹ̀ ńkọ́ ìgbésí ayé yín ti ń dàrú. Ǹjẹ́ Qur'an tó sọ̀rọ̀ ọmọ òun tó sọ. Ọlọ́run nìyẹn fún máa ń dẹ́rù bá àwọn obìnrin. Kì í ṣe direct mú nǹkan kan nú ara ẹ̀ kó wò ó pé bó ṣe ń ṣe yí báyìí lápèjú nǹkan Ọlọ́run ló bá yọ fún ẹ. Ọwọ́ ní kọ́rọ̀ mọ́ ṣe sọ fún ẹ mọ́, kí ló fẹ́ ṣe? Àbọ̀ Ọlọ́run ò lè ṣe ni. Láwọn ọ̀rọ̀ tó mú bẹ̀rù Ọlọ́run bá wá sínú ẹ̀mí ẹ̀ gbọ̀nà tó dáa ló fi lè wá sí fún. Ọlọ́run kọ́ ẹni kọ̀ọ̀kan àwọn ṣe. Ǹjẹ́ wọ́n ní ká bá wọn ṣe gbọ̀nà tó dáa pẹ̀lú àwọn ìwà ìrẹ̀lẹ̀, ọ̀rọ̀ tó ṣàǹfààní tí ìṣòro tí máa ń jáyàn lọ́gbẹ́ ní ká fi máa bá wọn ṣe. Ẹ̀rí níbẹ̀ yẹn làǹfààní ó ti máa jáde pé ọkọ gidi ni ẹ́, ọkọ tòótọ́ ni ẹ́. Ọlọ́run dúró ti wá o, Ọlọ́run ò ní fi wálẹ̀, àdúrà yóò gbà jù báyìí lọ. Wọ́n á ní kọkùnrin kó ṣe gbogbo agbára kó ṣe àfihàn owú jíjẹ fún ìyàwó ẹ̀, lérí pé ọwọ́ kọ́wọ́ gbọ́dọ̀ kan ìyàwó ẹ̀. Kódà wọn ní tí ìyàwó bá ń lọ sọ́jà, wọ́n fẹ́ lọ ra nǹkan, kọ́kọ́ ẹ̀ kó tẹ̀lé lọ, kó fi lọ ra nǹkan pẹ̀lú ẹ̀ lọ́jà. Kò sí má lẹ́nìí, ẹ̀rí kò sí má ní èní. Ǹjẹ́ a ní láti gbìyànjú àwọn nǹkan yẹn? Kódà kó já sí pé ọ̀kọ̀ọ̀kan la tẹ̀ ń ṣe ń gbà míì, kò sí ohun tó bàjẹ́ nínú ẹ̀. Léyìí tó fi máa fi hàn pé ìyá mo nífẹ̀ẹ́ o, tó sì máa gáàdì ìyàwó ẹ̀, tó máa tọ́jú ẹ̀. Ǹjẹ́ Islam kọ́ ó fi àwọn nǹkan bẹ́ẹ̀ kọ́lọ́mọ bá láàánú jùlọ kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Nǹkan náà ó pọ̀ léyìí tó jẹ́ ẹ̀tọ́ tí ọkọ gbọ́dọ̀ láti fún ìyàwó ẹ̀, léyìí tí ó ṣokùnfà tí ìgbésí ayé àwọn méjì yóò jẹ́ ìgbésí ayé aláyọ̀ àti ìdẹ̀ra. Èyí tí a fi tilẹ̀kùn ilé yẹn tábọ̀ sí abala tí àwọn olóbìnrin dé, òun náà ni pé kí á gbìyànjú ń gbé báwo la ṣe gbà tá a fi kọ́ àwọn ọmọ wa tó ń jẹ́ ọkùnrin láwọn ẹ̀kọ́ tí wọ́n fi bá àwọn ìyàwó wọn tó fi bá wọn lò gbọ̀nà tó dáa tó tọ́ àwọn òbí nìyẹn o. Nítorí pé ọ̀pọ̀ ọmọ wa tí à ń bí sẹ́, ètò ẹ̀kọ́ fi dé mi gbọ́ fẹ́ gbéyàwó sẹ́ kò sínú ìgbésí ayé wa. Nígbà ọmọ mi nísìnyí wọ́n ti ń gùn kí n gbọ́ fẹ́ fẹ́ yàwó, ọdún tó ní báyìí gùn kí n gbọ́ fẹ́ máa kírun lásìkò, ọdún tó ní báyìí nǹkan báyìí báyìí ló kàn. Ètò bẹ́ẹ̀ sí lọ́rọ̀ Yorùbá, kódà kò fẹ́ mọ̀ sí lágbàáyé mọ́, tó sì já sí pé ìpele kọ̀ọ̀kan nínú ọdún eré ọmọ ló ní àwọn ẹ̀kọ́ tí yẹn láti kọ́. Kì í ṣe ẹ̀kọ́ mékí ní bá ti ń bóbìnrin lò nìkan ń kọ́. Ẹ̀rí kọ́lọ́n kó dó tẹnu kọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, ká gbìyànjú ká kọ́ àwọn ọmọ wa, àbá kọ́ ọmọ òṣìṣẹ́ aláti kẹ́kọ̀ọ́ báwo ni ìyẹn ṣe ń bóbìnrin ṣe àṣepọ̀. Ngbólógbé bẹ̀rẹ̀ ní súnà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí pé ká bóbìnrin ṣe àṣepọ̀ ńkọ́, ẹ̀tọ́ kan ni tó lágbára gan-an nígbà tóbìnrin bá bùkátà pé òun fẹ́ kọ́ tó ń kó súnmọ́ òun. Ngbólógbé bẹ̀rẹ̀ nínú súnà tí ànábì, ibi ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ hu, ọ̀rọ̀ tútùtù, ọ̀rọ̀ ìfẹ́ ló ti máa sọ̀rọ̀ fóbìnrin díẹ̀díẹ̀. Ọ̀nà máa fọwọ́ kan lára ehun tẹ́ fẹ́ ṣe àsìkò ẹ̀sìn tó gùn díẹ̀.
Ọba jásí pé wá fọwọ́ kan ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ gbá ẹ lọ́wọ́ lápèjúwe, ṣé gbígbá lọ́wọ́ yẹn ń sọ mí kò wò òun ni àbí báwo? Rárá o, ehun tó ń ṣe fóun ó tẹ́ òun lọ́rùn nìyẹn. Ọkùnrin mi ò yarí pé láyé ò lè mọ gbá òun lọ́wọ́, àrífín òṣìwò lè yìn, kì í ṣe bẹ́ẹ̀. Ari ó ṣe fún láwọ̀kọ́, tàrí èkejì, ó tàrí ẹ̀ kébí ìyàwó ẹni dìímọ̀ títí ara tiẹ̀ náà kò fi wà ní ọ̀nà. Ká sì wá gbìyànjú àwọn ọkùnrin ká tọ́jú ara wa dáadáa, ká má wá di obìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ìyàwó wa. Àwọn nǹkan wọ̀nyí báyìí ńkọ́ ń ṣí ojú obìnrin sí ìta ni. Kódà tó bá jẹ́ ní tó lẹ́nu lé dáadáa, ìyàwó dẹni tí ń gbàmọ̀ràn ní ìta, torí pé kí ni kò rẹ́ni tó fẹ́ bá gbé, tó bá jókòó, bá dámọ̀ràn, tó bá sọ̀rọ̀ kò rí, yóò wá di sínú títí títí títí, yóò bọ́ síta, yóò gbàmọ̀ràn. Ari ǹjẹ́ ibi ìbálòpọ̀, níbi ọ̀rọ̀ dáadáa, ṣíṣe ìwà dáadáa àti ìbálòpọ̀ lọ́kọláya ńkọ́, nǹkan tá gbọ́dọ̀ mójútó ká mẹ́tìrìsì ẹ̀ dáadáa. Ẹlòmíì wá ọfẹ́ yíyàkúyà, yóò wá ní òun ti ń gbọ́ ẹ tipẹ́, yóò wá mú kú mu, yóò mọ̀ wá bóbìnrin lò débi póbìnrin yóò máa bẹ̀rẹ̀ sí ní rí ìnira. Ìnira ò gbọ́dọ̀ wá ń bi ìbálò. Tó bá rí pé ìyàwó ẹ̀ ti ń rí ìnira, dìde kó lè rí ẹ̀. Kí la fẹ́ lò mẹ́? Ìgbádùn la fẹ́ lò. Ìgbádùn gbọ́dọ̀ di ìnira. Ń bá di ìnira, ayé ọwọ́ kò ní. Ìwọ gan fún rẹ, bí bá ń pẹ́ tó ń jẹun, ó ń jẹun, ó ń jẹun, ó wá di ń pọ́njẹ náà ká inú ẹ ọkọ̀ jáàyè tí ó lè fi kún mọ́, ó ní pé ó lè fi kún mọ́. Ọwọ́ kan ló ṣe kí ni, ó jáde kó bí oúnjẹ tó ń jẹ. Ọlọ́run ó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Kí wá ní ẹ̀tọ́ lẹ́yìn eléyìí tí obìnrin gangan fún rẹ̀ wọ́n láti gbé fún ọkọ ẹ̀ lọ́ranyàn? Ọ̀ranyàn ni o, ọ̀ranyàn ni o. Wọ́n ní kí ni àtọ́à? Obìnrin láti ṣe gbogbo agbára kó tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀. Ẹ̀tọ́ ọkùnrin ti wá lọ, tóbìnrin ni àṣẹ tọkọ bá pa ẹ́ lọ́kọ tí ń ṣe gbogbo ìgbìyànjú pé báwo lè ṣe oríire nígbèsí ayé ẹ̀, ọ̀ranyàn láti tẹ̀lé. Wọ́n fẹ́ jáde, dágbé fọ́kọ ẹ̀, ọba ní kò má jáde, dúró sínú ilé. Wọ́n ní kódà tó bá ní kó bá lọ jáde, tọkọ náà fẹ́ yọ̀ǹda wọ́n ní owó oúnjẹ tọkọ ń fún ẹ̀ yẹn, owó náà kó jábọ́lẹ̀, ó ní gbówó oúnjẹ mọ́. Hakun nafaqa yóò bọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà ni ò fẹ́ gbówó oúnjẹ mọ́. Nínú ìbáwí tó yẹ kí wọ́n lò fóbìnrin ọ̀kan nìyẹn nú ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí Islam tó gbé kalẹ̀. Ìdán obìnrin láti ṣẹlá tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀ lọ́rọ̀ èèyàn. Kí wá ní àwọn nǹkan tí wọ́n jẹ́ májẹ̀mú lábẹ́ ìtẹ̀lé àṣẹ ọkọ náà? Àkọ́kọ́ nú ẹ̀ ni pé kárí pé àṣẹ tọkọ tí ó pa ìyàwó yẹn sẹ́, àṣẹ ń pé ihun tó dáa ni mo pẹ́ láṣẹ, bí lọ kírun, lọ ṣe ń jẹ fún mi, lọ ṣe nǹkan báyìí fún mi. Ní àṣẹ tí ò ní sọ obìnrin yẹn di bọ́ọ̀nù, yóò wá mú aṣọ, yóò kó kalẹ̀, tàbúrò ẹ̀ àtòun náà àti ìyá ẹ̀ kú gbòkú pé kí ìyàwó kó máa fọ́ fóun. Ee o, ìyẹn ti wọnú nǹkan mi. Wọ́n ní an takuna bil ma'ruf, kó jẹ́ àṣẹ kan tí ó tọ ọ̀nà tó dáa, kó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ àṣẹ tó tako ihun tó Ọlọ́run bá sọ, Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam. Tó bá tako ńkọ́, wọn ní obìnrin yẹn gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ọkọ náà. Bí kọ́kọ́ sọ fún sẹ́wọ̀n pé lágbájá yọ ìjáàbù kúlẹ̀ ìfẹ́ ìlérí ẹ̀ mọ́, àṣẹ ni. Èé o, kò lè tẹ̀lé àṣẹ yẹn. Ẹ̀rí kò lè tẹ̀lé. Bí lágbájá ìrun tó fẹ́ kí dàdúró náà má ti kí, ọba ti yá ń fẹ́ yọ̀ǹda kò kí, irọ́, àṣẹ burúkú lélẹ̀ yẹn. Wọ́n ti yé nísìn, àṣẹ burúkú ni. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Wọ́n ní kárí pé àṣẹ náà tí a pa obìnrin ń gbé kí ó mú wá, kárí pé obìnrin náà ní ìkápá lórí ẹ̀, agbára ẹ̀ gbé láti fi tẹ̀lé àṣẹ náà. Wọ́n níbẹ̀ ń kọ́ dandan ní fóbìnrin kó tẹ̀lé àṣẹ bẹ́ẹ̀. Tí ó bá tẹ̀lé ńkọ́, ó wà nù di ẹni tí ń ṣe Ọlọ́run ọba. Tọ́lọ́run bá lo ìbáwí fún gidi, tí ó bá ṣẹ́rí padà kò ní bẹ́ẹ̀. Náà a ní kárí pé àṣẹ tó kọ́kọ́ pa, kò sí ìnira kan ò ní tẹ̀yìn ẹ̀yọ fún, dandan ńlá tẹ̀lé àṣẹ náà. Lápèjúwe, èyí tí ìnira tẹ̀yìn ẹ̀yọ, ká ní obìnrin wà lóyún lápèjúwe, ilé yín sì ní kànga lẹ máa ń fà. Àwọn dọ̀tẹ́ wa ní eré ọwọ́ tó wà ipò lọ fa kànga o sínú oyún náà bọ́lẹ̀.
Ọkọ ò gbọ́dọ̀ pàṣẹ kan láàrin yẹn pé lọ́kùnrin rárá fún mi fẹ́ gbọ́n tó ń sọ mi sínú wà dáadáa yẹn o, ẹ̀hẹ́ o. Wọn tọkọ náà bá pàṣẹ bẹ́ẹ̀, obìnrin náà kò mọ́ tẹ̀lé, nítorí kíni ìnira tí ń bẹ ń bẹ fún. Ǹjẹ́ wọ obìnrin kọ́ láti kàpítí àwọn nǹkan tí a sọ yìí báyìí, òun ló máa wò lẹ́ni tí ò ní tẹ̀lé fẹ́ẹ́nú ẹ̀ o, torí ìtẹ̀lé fẹ́ẹ́nú ẹ̀ láàrin yẹn kọ́ ìtẹ̀lé fẹ́ẹ́nú èṣù ni. Gbogbo àwọn nǹkan yìí bá ń jẹ́ kí ìgbésí ayé ọkọ àti aya kó dàrú. Torí ọkọ rí i pé pẹ̀lú gbogbo ohun tí mo ṣe pẹ̀lú ẹ̀kan yìí tán, ìtú láṣẹ lérí ẹ̀ lè pàṣẹ fún ẹ kó tẹ̀lé mọ́. Kódà wọ́n ní tí ọkọ bá pàṣẹ fún ìyàwó ẹ̀ pé ìyá ẹ̀ ò gbọ́dọ̀ lọ́wọ́ wọn, lórí wípé ìyá náà nǹkan burúkú ní kọ́mọ náà, ìmú lọ lóníṣègùn, ìmú lọ ṣe ohun tó yẹ kí ó ṣe. Wọ́n ní dandan ọkọ náà kó ẹ̀ sísè kó dàdúró sínú ilé náà gbọ́dọ̀ lọ. Àmọ́ àwọn òbí ẹ̀ dáa, wọn náà kọ́ gan gbọ́dọ̀ kọ̀ fún kọ́lọ̀ ṣe kíni, gbọ́dọ̀ bí àwọn òbí ẹ̀ wò, àwọn ẹ̀gbẹ́ àwọn òbí kọ́lọ̀ bí wọn wò, kò sì gbọ́dọ̀ hánà fún ìyá ìyàwó yẹn mi kó má wọlé ẹ̀ wá èèyàn kan. Ẹ̀rí kóhun náà kó ṣọ́ àṣẹ kó ṣọ̀pá kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Inú ẹ̀tọ́ tí obìnrin láti fún ọkọ dandan ọ̀ranyàn ó láti gbé fọ́kọ ẹ̀ náà ní kí ni alqarar fil bayt. Obìnrin ó gbọ́dọ̀ jẹ́ni tí ó máa jókòó nulẹ̀ pípọ̀, nítorí kí ni iṣẹ́ obìnrin gbọ́lọ́gbé wà inú ilé ni, nítorí pé ìmọ̀ wà nílé obìnrin sẹ́ nǹkan pípọ̀ ni ó dà, ṣùgbọ́n ìmọ̀ jáde lọ sí ìta ẹ̀, ìmọ̀ jáde lọ sí ìta ẹ̀ ńkọ́ nǹkan pípọ̀ ni ó bàjẹ́. Àwọn ọmọ ta ló mú gùtù wọn lẹ́fìrí pé ọmọ òtún yè fún yàn mọ́ bí alára. Ọkọ jáde ọlọ́wà jíjẹ múmu, ó ń wá owó, ìyàwó gan ní èmi kọ́ ọlọ́mọ jẹ́ kí n mọ̀ ìyàn kan ní gbígbín sí bíáyì, òun náà lọ wá owó. Ìyá jáde, bàbá jáde, wọ́n fi àwọn ọmọlẹ̀, ta ni ó tọ́ wọn ní ìsìnyàmọ́? Àwọn ọmọdé kò sóúnjẹ, kódà àwọn ohun tá a máa ṣe tí ò dáńgbà mí á sì ń jẹ kalẹ̀ fáwọn ọmọ. Ọlọ́run ló mẹni tí ń ṣọ́ wa níbi àwọn ọmọ wa, tí ó wàá jásí pé bàtà bá jáde nǹkan tá a gbóúnjẹ kalẹ̀ fún wọn, ohun tó ń wá fi nǹkan sínú oúnjẹ bí wọ́n bá jẹ ńkọ́ ó dàlù kìyàmà. Ta ló fà wọ́n ìyá ni. Lẹ́fìn pé àwọn ẹni ànáṣẹ́ wọ́n jókòó sílé fi tọ́ ọmọ ni. Àwọn ọkọ gan sì ṣojúṣe tó dáa ní orí wọn. Ọkọ nílò wá jíjẹ múmu wá, ìyàwó ń sọ di oúnjẹ, ẹ wá ń fo oúnjẹ náà fi tọ́ àwọn ọmọ, àti ẹ̀kọ́ tí Islam ní kí nìyẹn fi tọ́ àwọn ọmọ làwọn ọmọ fi wá di nǹkan ńlá ní Islam, tí wọ́n di ohun tí gbogbo ayé wá ń rí wọn pé ha, ọmọ rẹ̀ ni, ọmọ rẹ̀ ni, ọmọ rẹ̀ ni. Ń jásí pé tọmọ fi dọmọ rẹ̀ láyé láti rí ọwọ́ ìyàwó náà ti wá. Tí ó bá sì fi wáyé, ọkọ gan ti ní àwọn ìgbésẹ̀ tó dáa kan fún ìyàwó ẹ̀ níbi kíkọ́ ẹ̀sìn tasọ̀ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí, yóò wá kó ran àwọn ọmọ. Ń jásí pé oríire àkọ́kọ́ ọ̀tọ̀wọ́ ọkọ kù sọ́dọ̀ ìyàwó, kọ́lọ́dọ̀ ìyàwó bọ́ sọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n bá bí, kọ́lọ́dọ̀ àwọn ọmọ ńkọ́ ó di gbogbo àgbáyé. Lẹ́fìn pé ẹ̀tọ́ náà sẹ̀ tó bá lọ wáyé pé àmúwá lóòótọ́ sẹ́, ìṣẹ̀mí ayé náà máa ń jókòó gan-an, wọ́n máa fi ṣe àpèjúwe láwùjọ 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 láwùjọ. Ẹ̀rí bó ṣe yẹ kó rí òun nìyẹn. Ǹjẹ́ obìnrin kọ́ wọ́n ní láti mọ̀ lọ sílé gan-an. Ìyẹn kan ní kó má lọ jà, ìyẹn kan ní kó má lọ síbi iṣẹ́, àmọ́ ṣàtàṣìọ̀n. Ọba tí wọ́n á rí pé wá ọjà tí mò ń lọ yìí báyìí owó mò ń wá lọ, ibi iṣẹ́ tí mò ń lọ yìí owó ni mò ń wá lọ, owó tí mò ń wá lọ yìí òun mò ń rí lọ́dọ̀ kọ mi báyìí kò sí nǹkan kan mọ́ òun. Ó tún wá padà wọ́n pé hey, bí mo ṣe ń lọ yìí tọkọ ń lọ yìí báyìí, ìgbésí ayé àwọn mi ti ń bàjẹ́, iléèwé sì ń bà kékeré pọ̀ jẹ́ lónìí. Àwọn ọmọ mi Kùránì sí lára wọn mọ́, ẹ̀sìn sí ẹ̀sìn lára wọn mọ́, wọn gbọ́ràn mọ́. Ìyá padà sílé lọ́mọ dájú wípé gbogbo owó tó bá kó jọ lórí pọ̀ mẹ́ bàjẹ́ lábẹ́ owó náà lè wúlò fún ẹ. Kódà ọba ní mílíà, Ihun tó bá bàjẹ́ lára ọmọ ẹsẹ̀, owó náà lè túnṣe, àfààní Ọlọ́run nìkan. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kíkọ́ ọmọ gbólógbé bẹ̀rẹ̀ àti ìpìlẹ̀ ni. Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀ bí kíni ká máa ronú wò dáadáa nípa pé kíni ṣẹlẹ̀, kí ló kàn, báwo ló yẹ ká ṣe. Al-qarar fil bayt, obìnrin bá wà lé ẹni pásìkò tó yẹ kó se ń jẹ yóò mà ó ti ṣe nǹkan káwọn ọmọ tó dé, ká tó lọ, àwọn ọmọ lọ lérí ọwọ́ ẹ̀, wọ́n padà lérí ọwọ́ ẹ̀. Ọkọ̀ kan fẹ́ jáde kó lé, wọ́n ti ṣe tí fọmọ ọkọ̀ láàárọ̀, chọ̀tún tòsí fún kí fọkọ̀ ẹ̀ chọ̀tún tòsí ọkọ̀ mọ̀ rí pé ah, àlàáfíà ń dé fóun, ó débi iṣẹ́ gan, yóò wà dáadáa bí iṣẹ́. Ọkọ dé, ó dé bá nílé, ìpele ló wà. Tọkọ dílẹ̀ kan náà, oúnjẹ náà ti jiná ni, kò sí yẹn, ó ti mọ gbogbo nǹkan kọ̀ọ̀kan ń pé ah, ọkọ tòun kò gbọdọ̀ dé kó mọ̀ bọ́ oúnjẹ ńlẹ̀. Ó dé, ó pàdé ẹ̀, ó bẹ́wò fún, ó kìsì fún, bàtà ó bọ́ fún, ó báwo lè ṣe ibi iṣẹ́ sí, ṣó sàn díẹ̀ kan ẹ Ọlọ́run ṣe ọwọ́ náà mọ ròkè. Wàláhì, àmì oríire ni. Ẹni pé ibẹ̀ ẹsẹ̀ ìṣẹ̀mí ayé wọn tutù gan-an. Bọ́n bá tẹ̀ fẹ́ jà, yóò máa wáyé lẹ́kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí kíni èyí máa wáyé lẹ́kọ̀ọ̀kan náà ni. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́n má ṣe àwọn ìyàwó ní ìyàwó wa ní ìyàwó ìyàwó kí ìyàwó ìyàwó eré ibú, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó dúró tiwájú báyìí lọ. Àsìkò náà ti lọ jama bí tá a sọ́dé yìí náà, Ọlọ́run pé àwọn tó lóye tán nílà káyè wọ́n ti gbọ́ yé ju bá ṣe sọ lọ. Èyí tí fi kásẹ̀ kó lẹ̀lẹ̀. Ọkọ lọ́mọ dájú pé ò pé, ìyàwó lọ́mọ dájú pé wọn náà ò pé. Ẹ̀yin méjì á mú pọ̀rọ̀ jáde pé kí ni kò pé ló gbé kò pé sílé. Ẹ máa fi làákàyè fìtúbọ̀ díẹ̀ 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 bí tẹ́ ń lọ, ẹ débẹ̀ pẹ̀lú kò tọ́ lọ́hùn. Kí àdúrà wa pọ̀, ọkọ kó máa ṣàdúrà fún ìyàwó, kó má sì kánjú gbígbàdúrà. Ìyàwó gan kó máa ṣe àdúrà fọ́kọ, kó má kánjú gbígbàdúrà. Kí wá jẹ́ ẹni tó bú àṣírí ara yín, tọ́rọ̀ bá dé, ẹ má tú síta o, ẹgbẹ́ kó má sunu ilé. Tẹ́ bá tú síta kò lè tó mọ́, ìmọ̀ lágbára díẹ̀, kò lè tó mọ́, ìmọ̀ lágbára díẹ̀, kò lè tó mọ́, ìmọ̀ ní agbára díẹ̀. Orúkọ tẹ́nì kọ̀ọ̀kan yóò jẹ́, ẹ má sọ̀rọ̀ ayé. La hawla wala quwwata illa billah. Èyí tá a sọ yìí báyìí, kọ́lọ́n jẹ́ kí òdodo ẹ̀ kó dé sínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.